Ẹ wojú Sálámì tó ń jíìyàn gbé lọ́gùn. Àdúrà gidi ni bí wọ́n ṣe máa ń sọ pé ohun tá ò jẹ́ là ń wá lọ, ká má pàdé ohun tí yóò jẹ wá, látàrí bí obìnrin àgbàlagbà kan tó ń bá káràkátà kiri ṣe kó sọ́wọ́ àwọn ajínigbé kan lásìkò tó ń darí padà láti ọjà tó ti lọ́ọ́ sọ̀rọ̀ ajé lálẹ́ ọjọ́ 13 oṣù keje ọdún yìí, tó sì ti oko òròkò dé oko òrókòtó nínú igbó dúdú táwọn ajínigbé náà wọ́ ọ lọ lágbègbè Ìjẹ̀bú Òde. Àmọ́ orí ti kó o yọ báyìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Ogun State Community Social Orientation and Safety Corps tí wọ́n ń pè ní So-Safe ni wọ́n dóòlà ẹ̀mí ẹ̀ lóko òǹdè àwọn ajínigbé náà lẹ́yìn tó ti lo ọjọ́ kan níbẹ̀, tí ọwọ́ wọn sì bá afurasí kan, Túnde Sálámì, ẹni ọdún 32. Àlàyé tí ọ̀gá àgbà àwọn So-Safe, Kọ̀mándàǹtì Sọjí Gàǹsálò, ṣe nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn Moruf Yusuf fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 15 oṣù keje ọdún yìí ni pé nǹkan bíi aago 10 alẹ́ tí obìnrin yìí ń darí bọ̀ láti ọjà tó lọ ná lọ́jọ́ 13 oṣù keje yìí, ìyẹn ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, làwọn afurasí ajínigbé kan yọ sí i lójijì. Wọ́n rẹ́bùú ẹ̀ lọ́nà òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í jà á lólè àwọn dúkìá ẹ̀. Wọ́n gba aago ọwọ́ obìnrin tí wọ́n forúkọ bò láṣìírí yìí, fóònù ẹ̀, ṣéènì tó fi sọ́rùn àti ẹ̀gbà ọwọ́ ẹ̀. Wọ́n tún gba báàgì tó gbé kọ́pá. Wọ́n kó ẹgbẹ̀rún lọ́nà 100 náírà tí wọ́n bá níbẹ̀ àti káàdì ATM obìnrin náà. Ẹ̀yìn èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́ jù sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n gbé wá ni wọ́n bá gbé e lọ síbi tẹ́nìkan ò mọ̀. Gàǹsálò ní lọ́gán táwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ burúkú yìí lòun ti pàṣẹ fáwọn ọmọọṣẹ́ So-Safe agbègbè ọ̀hún láti tọpasẹ̀ wọn lọ, àmọ́ kò ṣeé ṣe láti tètè lé wọn bá torí àwọn ní ìpèníjà ohun ìrìnnà díẹ̀ lásìkò ọ̀hún, àmọ́ àwọn bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ nípa wọn. Ẹnu èyí ló láwọn wà tí olobó kan fi ta wọ́n lọ́sàn-án ọjọ́ kejì pé bàbá àgbẹ̀ kan tí wọ́n forúkọ bo òun náà láṣìírí lọ sínú oko ẹ̀, ló bá rí ipasẹ̀ rẹpẹtẹ láàlá oko rẹ̀ tó wà ládùúgbò Òkè Àkó níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ọ̀hún, bíi pé wọ́n wọ́ èèyàn kan kọjá níbi oko náà. Lára bá fu bàbá náà, ó sì lọ́ọ́ yín ọ̀rọ̀ yìí sáwọn agbófinró létí. Kíá ni ọ̀gá So-Safe agbègbè Ìṣíwọ̀ àti Ìtàmápàkò níjẹ̀bú Òde, Ọ̀gbẹ́ni Mo Adéríbigbé, ti kó àwọn èèyàn rẹ̀ sòdí. Wọ́n dìhámọ́ra, wọ́n sì bẹ̀rẹ̀ sí í tọpasẹ̀ tí wọ́n rí láàlá oko náà lọ pẹ̀lú ọgbọ́n ọnú gidi. Ṣé ojúbọ̀rọ̀ kọ́ láàfin gbọmọ lọ́wọ́ èkùrọ́? Kò pẹ́ tí wọ́n dọdẹ àwọn àtìláàwí yìí ni wọ́n ṣàdédé gbúròó ìbọn ń làwọn náà bá yìnbọn padà. Ṣá wọ́n ní nígbà tó yá, àwọn afurasí náà bì sẹ́yìn tí wọ́n sì ju obìnrin tí wọ́n mú lóǹdè sílẹ̀ láì farapa ni wọ́n bá sá lọ nínú aginjù náà. Wọ́n láwọn So-Safe yìí sì lépa wọn díẹ̀, èyí ló sì jẹ́ kọ́wọ́ tẹ ọ̀kan nínú wọn tó porúkọ ara ẹ̀ ní Túnde Sálámì yìí níbi tó ṣubú sí. Lára nǹkan ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ ní ìbọn àgbélẹ̀rọ kan tó mú dání àti oògùn abẹnugọ̀ńgọ̀. Wọ́n lọ́kùnrin náà ti jẹ́wọ́ pé lóòótọ́ iṣẹ́ ajínigbé lòun àtàwọn ẹlẹgbẹ́ òun ń ṣe. Ní báyìí, Gàǹsálò láwọn ti fa afurasí ọ̀daràn yìí àti obìnrin tí wọ́n dóòlà lákàtà wọn lé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka agbègbè Ọbalẹ́ńdẹ́ níjẹ̀bú Òde lọ́wọ́ fún ìwádìí tó lọ́ọ̀rìn. Ó láwọn sì ń tọpasẹ̀ àwọn ajínigbé tó sá lọ lọ́jọ́ náà pẹ̀lú ìrètí láti fi páńpẹ́ òfin gbé wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.